No, babe, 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 no, babe, babe, ah, no, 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 babe, babe, stop, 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 ah.
Kí ni?
Not here, not now. Jẹ́ ká lọ sínú bedroom lókè now. What if táwọn èèyàn bá kanlẹ̀kùn tó bá wọlé?
Kọ́ bá yín bẹ̀rẹ̀ gangan wọn ládùn bẹ̀. Àwọn nǹkan tó bá crazy bẹ́ẹ̀, wọ́n máa jẹ́ káwọn ọkùnrin kan ṣe kí ni kọ́ trábàyè.
Hey, ṣorí bó ṣe wà yẹn sìn kò rọra gbé máìkì mi sẹ́nu.
Babe, leave my head.
Ẹ lẹ́nu kó fi kíní banu kó yọ kúrò ìgbà mélòó tó máa tún kẹ́yìn sí.
I am tired of daddy and mommy. What I want right now is an open marriage.
Fully packaged.
Ready for me?
Africa.
Are you ready?
Ṣé àwọn girls yìí ṣé wàá related pẹ̀lú ọkùnrin jù?
Ah, àwọn business partners ẹ̀.
Once the food is ready, serve my food.
Ah, kí ló dé? Ẹ ṣe couple ghost pẹ̀lú madam wọn.
Rental ghost ni.
Ẹ̀ẹ́, so ẹ̀yin lè complain.
Ìgbà wo la gba bábà sílé, ta ló ń gẹrun? Àṣewò ló lo machine tó ń gbapò ọkùnrin?
O ò lè ṣe half iṣẹ́ tí machine lè ṣe.
Oh, you lie.
Ẹ̀kọ́ wo la fẹ́ di lára ọmọ tí single mother tọ́?
Nǹkan tó deserve nǹkan ló ṣe fún mi.
Ṣé open marriage kọ́ là ń play ni?
Okay.
Yes, so I can do whatever I like because it's an open marriage.
Òun ni master planner, èmi ni coach. A dẹ̀ ti jọ bẹ̀rẹ̀ game yẹn, so let the games begin.